Àwọn ọ̀rẹ́ olójú kòkòrò tó jẹ́ pé aago tí wọ́n ń ró gbà rí láyé àfi mú wá, mú wá, mú wá. Tán bá ní aṣọ 10, ẹyọ kan tó wọ̀ sọ́rùn òun ni ó wù wọ́n. Tán bá fi gbogbo inú ilé ṣe bàtà, ẹyọ kan tó wà lẹ́sẹ̀ yẹn, ọ̀rẹ́ mi ò dẹ̀ like bàtà ẹsẹ̀, ah, ebo ní púpọ̀ wà láì lè tó wà lẹ́sẹ̀, màá rí i pé mo gbà á. Wọ́n sì gbà náà sọ̀hún torí tí wọn ò bá kó fún wọn, wọn ò ní jẹ́ ọ sinmi. Àwọn olójú kòkòrò ọ̀rẹ́, ṣé ẹ̀yin náà nírú ẹ̀ nínú ọ̀rẹ́? Ṣé èmi náà nírú ẹ̀? Tó rí bọ́n ṣe ń gbaṣọ tán ń gba bàtà, bó ò bá tètè jẹun lẹ̀, in tó wà important sáyé ẹ gan, wọn ò gbà á torí ojú kòkòrò ojú wọn. Ọkọ ẹ gan bó ò ṣọ́ra, wọn ò gbà mọ́ ọ lọ. Ìyàwó ẹ gan bó ò ṣọ́ra, wọn ò gbà á. Tó bá ti ń di pé wàhálà irú ọkọ yìí ló yẹ kí n fẹ́. Ah, níbo ni ìyàwó ẹ wà ńgbà tí mò ń wáyàwó? Wọ́n ti ń roko àti sọ pé kinní nù ọ̀ọ́yà tètè.